Entertainment and music. One thing is certain, we've got you.
Looking for a reliable, up to date source of credible news at all time? Your shining supreme station is the answer. Stay tuned for the news on the hour by 1 p.m. every day on Diamond 88.7 FM Ilorin. Shining Supreme.
From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is News on the Hour.
In the headlines, House of Reps Speaker condemns abduction of workers, patients in Kaduna. Reps ordered JAMB to remit 3 billion naira to federal government. DSS disclaims Serap's alleged invasion narrative. ASUU protest against victimization of lecturers. On the foreign scene, Tanzanian opposition official dead after acid attack. In sports news, Ugandan athlete Cheptegei's attacker dies in hospital. A very good afternoon to you and thanks for staying with us in Diamond 88.7 FM Ilorin. This is the news on the hour. I am Bisola Oduwole Suleiman. We'll bring you details of the news after this break. Please stay with us.
We often think that mental health breakdowns sound like this.
I'm emotionally stressed. I'm emotionally downcast. I am so confused of all about life.
But in reality, they can sound like this. Don't make assumptions that people are okay just because they laugh and they smile. Everyone is going through something. Check on your friends and be kind to everyone else.
This message is reaching you from Diamond 88.7 FM, Ilorin.
Welcome back from that short break. Please note that you can listen to us via our website www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 87 FM and YouTube Diamond FM Ilorin. Now the news in detail. The Speaker of the House of Representatives, Abbas Tajudeen, has condemned the abduction of workers and patients in Kaduna State. Recall that bandits yesterday kidnapped two nurses and two patients from the primary healthcare center in Kuyalu community in Birnin Gwari local government area of Kaduna State. According to reports, the attackers invaded the health facility after their plan to abduct students of the government day secondary school in the community failed. Reacting to the incident today, the speaker stated that he was deeply worried about the activities of bandits and kidnappers, noting that they were becoming too daring in their nefarious activities recently. Tajudeen therefore called on security agencies to rescue the victims. He also called for sustained efforts to rid every part of Nigeria of the menace of kidnapping, banditry and terrorism. The House of Representatives has ordered the Joint Admissions and Matriculation Board, JAMB, to remit 3.602 billion naira to the federal government's Consolidated Revenue Fund, CRF. Chairman, Public Accounts Committee Bamidele Salam, who gave the order during an investigative hearing in Abuja, stated that the remittance was not one that is subject to personal interpretation. He said that it was a matter of law or regulation and had nothing to do with the difference between 25% and 50% of revenue remittance as argued by JAMB. The committee unanimously ordered that JAMB should pay the sum to the Fiscal Responsibility Commission, FRC, and provide evidence of the remittance within 30 days. Recall that the FRC had dragged JAMB before the committee over unremitted operating surplus.
Meanwhile, the Academic Staff Union of Universities, ASUU, has today commenced a rally against the dismissal of five lecturers at the Lagos State University, Ojo. The rally commenced today at 10 a.m. A statement released by ASUU, Owerri Zone, said the lecturers were illegally dismissed. Meanwhile, the union also listed other institutions where its members are facing victimization, including the Kogi State University, Ebonyi State University, Ambrose Ali University, Ekpoma, Edo State, Chukwuemeka Odumegwu Ojukwu University, Anambra State, and the Federal University of Technology, Owerri, Imo State. The Department of State Services, DSS, has described the allegation by the Socio-Economic Rights and Accountability Project, SERAP, that its officers had taken control of its Abuja and Lagos offices as inaccurate and misleading. The DSS, in a publication on its website today, stated that a team of two unarmed operatives of the service were lawfully detailed on routine investigation to the SERAP office in Abuja. The publication further disclosed that SERAP, a human rights group, had sadly skewed and misinterpreted the lawful assignment as unlawful harassment and intimidation of its officials. The department said such official inquiries and liaison were traditional and did not in any way amount to illegality or raid. It therefore urged the public to disregard the narrative by SERAP and pledged its commitment to utmost professionalism in the discharge of its core mandate. Still in the news, the Attorney General of the Federation and Minister of Justice, Prince Lateef Fagbemi SAN, has stated that those found guilty of corruption should not be granted state pardons. He also advised law enforcement agencies to avoid shoddy investigations, urging them to have all necessary facts before summoning individuals for questioning. The AGF made these remarks at a roundtable organized by the Independent Corrupt Practices and Other Related Offences Commission, ICPC, for state attorneys generals in Abuja. In a statement by the Special Assistant to the President on Communication and Publicity, Office of the AGF and the Minister of Justice, Kamarudin Ogundele, Fagbemi emphasized the importance of cooperation from all stakeholders, particularly the Attorney Generals, in the fight against corruption. He urged them to avoid nepotism, political witch hunting, rivalry and bigotry in their efforts to fight corruption merely to please their governors. The minister further stated that there should be no justification for rationalizing corruption or other crimes. Meanwhile, the Independent Petroleum Marketers Association of Nigeria, IPMAN, has stated that it will import premium motor spirit, PMS, also known as petrol, if the landing cost is cheaper compared to that of Dangote Refinery. The oil marketers expressed concerns over the delay in announcing the price of PMS produced by the Dangote Petroleum Refinery. The national president of IPMAN, Abubakar Maigandi, highlighted that the landing cost of PMS, imported PMS, currently stands at approximately 1,120 naira per litre, adding that if the price from the Dangote refinery exceeds this, marketers will continue to import petrol into the country. Maigandi therefore emphasized that allowing multiple importers ensures competition and availability in the market. And lastly, on the local scene, the Nigeria Security and Civil Defense Corps NSCDC Katsina State Command has engaged its personnel in a 2-day training on cybersecurity and digital literacy. Its commandant, Jamilu Indabawa, said the aim was to enhance their performance, especially in cyber resilience. Represented by Deputy Corps Commander Ibrahim Baba Numan, the command's head of administration and personnel Indabawa said the training came at the right time, especially when the command has redoubled its commitment toward ensuring the safety and security of the state.
And that's it on the local scene. The news on the hours reaching you from our studios, Diamond 88.7 FM Ilorin. We take a short break. When we return, Tanzanian opposition official dead after acid attack. We'll bring you this story on the foreign scene and many others when we return. Please stay with us.
Follow us on social media: Facebook, Twitter, and Instagram at Diamond.
Boy, Bajaj Boxer get better wolf this September oh.
Hey, na be tori.
You fit get am for only 1,010,000 naira.
Omo, hey, this one na better oh.
Yes o, sharparly visit the dealer wey near you pass to enjoy am. Offer dey available while stock last.
Keep in touch with us from any part of the world. Log on to our website www.diamondfm.net or download our app, Diamond FM, on Google Play Store or Apple Store.
Oh boy, Bajaj Boxer get better wolf this September oh.
Hey, na be tori.
You fit get am for only 1,010,000 naira.
Omo, hey, this one na better oh.
Yes o, sharparly visit the dealer wey near you pass to enjoy am. Offer dey available while stock last.
Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé sí bíi tọmọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ? Monomin Plus atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀, full supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń mára dán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus.
Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀. A tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo la fi ń pè é ní Monomin Plus. Iléeṣẹ́ Tuyil Pharmaceutical Industries Limited, àwọn tó lórúkọ tó ṣe é gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é, Monomin Plus.
Welcome back from that short time out. If you're just tuned in and joining us, you're listening to the news on the hour reaching you from our studios, Diamond 88.7 FM Ilorin. Before we went on the break, we brought you local stories. Now we move on to the foreign scene. And on the foreign scene, we start the news from Tanzania. Tanzania's most prominent opposition, Chadema Party, have stated that a party official, Ali Kibao, who went missing last week, has been found dead with signs of beatings and acid poured on his face. President Samia Hassan, who has loosened past restrictions on the opposition in the East African nation, has however condemned the killing in a statement posted on X and said the administration does not condone such acts. According to opposition leader Freeman Mbowe, armed men abducted Kibao, the secretariat member of the Chadema party, from a bus traveling from a commercial hub of Dar es Salaam to the port city of Tanga. His body was subsequently found. Mbowe, however, stated that an autopsy would be carried out, urging the president to form a commission to investigate Kibao's death. And still on the foreign scene, a Vietnam court has today sentenced a journalist, Nguyen Vu Binh, who wrote about issues including corruption, land rights and the environment, to 7 years in jail. Vu Binh is the latest government critic to be put behind bars. The political activist who served almost 5 years in jail in the early 2000s, who was accused of producing propaganda against the communist state of Vietnam, which has no free media and clamps down hard on any dissent. Meanwhile, according to Reporters Without Borders Press Freedom Campaign Group, Vietnam is the world's third biggest jailer of journalists. And moving into the world of sports, the former partner to the Ugandan athletes, Rebecca Cheptegei, has reportedly died today from injuries sustained when he poured petrol over the Olympics athletes.
The attack on the 33-year-old Cheptegei was greeted with sorrow and anger as yet another horrific example of gender-based violence in the East African country. At least two other athletes have lost their lives at the hands of their partners since 2021. According to the country's Olympic Committee, Cheptegei is due to be buried on September 14 near her family home in eastern Uganda. The attack, which was witnessed by Cheptegei's daughters, came just weeks after she made her Olympic debut in the women's marathon at the Paris Games, where she finished 44th. And still in the world of sports, Belgium captain Kevin De Bruyne has berated his teammates after their 2-0 away defeat to France in their Nations League clash on Monday. De Bruyne was visibly frustrated during the Group A2 match and afterwards stated that too many things had gone wrong in the game. France defeated Belgium 1-0 in the last meeting, with considerably more at stake in the round of 16 of the European Championship this summer. And De Bruyne echoed a similar sentiment on Monday, as he did after the Euro exit in Germany. De Bruyne further stated that there were too many at the defense, which led to a disconnection. And that's it in the world of sport. With that, we've come to the end of the news on the hour for today. But before we go, here is a recap of the major highlights as brought to you. We told you that the House of Representatives Speaker has condemned abduction of workers, patients in Kaduna. Representatives have ordered JAMB to remit 3 billion naira to federal government. DSS disclaims Serap's alleged invasion narrative. ASUU protests against victimization of lecturers. On the foreign scene, Tanzanian opposition official dead after acid attack. And in sports news, Ugandan athlete Cheptegei's attacker dies in hospital. Before we wrap up the news this afternoon, we go straight to our Today in History segment. Did you know that on this day in 1939, Canada, under the leadership of Mackenzie King, declared war on Germany? Now you know. For news coverage or information about happenings around you, kindly contact the Diamond FM newsroom on 091 606 27526, 091 606 27526. You can also keep up to date with us via all our social media platforms, our website www.diamondfm.net, or visit our social media pages at Diamond 87 FM on Facebook, Instagram, and Twitter, and at Diamond FM Ilorin on YouTube. The news on the hour was edited and compiled by Nedu Okorie. My name is Bisola Oduwole Suleiman. Thank you for listening to your Shining Supreme Station. Do stay tuned for the Yoruba news coming up shortly. Good afternoon and have a lovely rest of the day.
There's certainly more to radio than what you've ever experienced.
Yeah.
With Diamond FM, radio's not just about talking, it's about the laughter, solutions,
Ah, I feel so relieved listening to you.
Platforms to express yourself,
Oh, as I did like this, I just need to
and most importantly, companionship.
Ọkọ̀ rédíò yẹn, àwọn pàdé mi nìyẹn, ọ̀dà 88.7 FM.
On Diamond 88.7 FM, radio is real. At Diamond FM, we've got you.
Ní gbogbo ìṣẹ́jú àti wákàtí lẹ ó fi máa gbádùn ojúlówó àwọn ètò ní ilé iṣẹ́ tiwa. Kò sí àṣàdànù nínú àwọn àlàkalẹ̀ ètò ní ìkànnì tí ẹ ti mọ̀ bí ẹni mowó, Diamond 88.7 FM. Ẹ lọ fọkàn balẹ̀. Bó bá jẹ́ lẹ́ka eré ìdárayá, ìfikùnlukùn, lẹ́ka amúlùúdùn, eré oníṣe àti àwọn orin aládìídùn fún ìgbádùn tiyín nìkan ni o. Diamond FM, ìkànnì tó ń tàn yẹrin yẹrin.
Látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin, ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́.
Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Abẹnugan ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin ilẹ̀ yìí bẹnu àtẹ́lu bí wọ́n ṣe kó àwọn èèyàn kan nígbèkùn ní ìpínlẹ̀ Kaduna. Ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin ilẹ̀ yìí pàṣẹ fún àjọ JAMB kó sanwó tó tó bílíọ̀nù 3 náírà sí àpò ìjọba àpapọ̀ ilẹ̀ yìí. Àjọ DSS fohùn lédè lórí bí wọ́n ṣe ya bo iléeṣẹ́ àjọ SERAP. Àwọn òṣìṣẹ́ ASUU ṣèfẹ̀hónúhàn látàrí dúkùlájà mọ́ àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀. Láti ilẹ̀ òkèèrè, èèkàn ẹgbẹ́ òṣèlú alátakò ní ilẹ̀ Tanzania dágbére fáyé. Ọ̀rẹ́kùnrin tẹ́lẹ̀rí fún eré ìdárayá ọmọ ilẹ̀ Uganda Ṣẹ̀pẹ́tẹ̀ dágbére fáyé lẹ́yìn ìgbà tó ṣe ìkọlù sí obìnrin ọ̀hún. Ẹ̀ka àsán àsìkò iṣẹ́ látàárọ̀. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ rèé láti ìkànnì Diamond 88.7 tó wà ní Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Táíwò Adéyẹmí lóníròyìn yìí. Ká sọ fún yín pé ẹ lè gbọ́ wá jákèjádò àgbáláyé ní ojú ìtàkùn www.diamondfm.net. Ẹ̀kúnrẹ́rẹ́ náà ń bọ̀ lẹ́yìn ìsinmi ráńpẹ́ yìí. Lẹ́ẹ̀kan sí, a kí yín pé ẹ kú ìkàlẹ̀.
Ní gbogbo ìgbà la máa ń rò wípé báyìí ni ìpèníjà tó ń kojú ẹ̀dá máa ń múni ké.
Ọ̀rọ̀ ayé ti sú mi, gbogbo etí ẹ ti sú mi, kò yé mi mọ́, kí ni mo fẹ́ ṣe báyìí?
Ṣùgbọ́n lójú ayé, ó tún lè fini hàn báyìí. Má ṣe máa rò wípé àwọn ènìyàn kò ní ìṣòro nítorí pé wọ́n ń rẹ́rìn-ín, wọ́n sì ń yẹ̀gẹ́nu ní gbogbo ìgbà. Ẹnìkọ̀ọ̀kan ló ní ohun tó ń là kọjá lábẹ́nú, kálukú labi tiẹ̀ lára. Máa bèrè àlàáfíà àwọn ọ̀rẹ́ rẹ, sì máa ṣe dáadáa sí gbogbo ènìyàn.
Ìmọ̀ràn yìí ló ń dẹ́sẹ̀ tí ìgbọ́yìn láti ìkànnì Diamond 88.7 Ìlọrin.
Ìròyìn, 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 ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM.
Ẹ káàbọ̀ padà, ìròyìn náà rèé ní ẹ̀kúnrẹ́rẹ́. Abẹnugan ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin ilẹ̀ yìí Abbas Tajudeen ti bu ẹnu àtẹ́lu bí wọ́n ṣe kó àwọn òṣèlétò ìlera kan nígbèkùn àtàwọn tó ń gba ìtọ́jú ní ìpínlẹ̀ Kaduna ní papamọ́ra. Ẹ rántí wípé àwọn kógunjàlú ní àná òní wọn kó iṣẹ́ nọ́ọ̀sì méjì àtàwọn èèyàn méjì kan tó ń gba ìtọ́jú nílé ìwòsàn alábọ́dé tó wà ní abúlé Kayalo ní ìjọba ìbílẹ̀ Birnin Gwari ní ìpínlẹ̀ Kaduna nígbèkùn. Gẹ́gẹ́ bó ṣe wí, ó tẹnumọ́ wípé àṣẹlẹ̀ ọ̀hún ló jẹ́ nǹkan tí ò bójúmu. Ìròyìn fi léde wípé àwọn èèyàn ọ̀hún ló kó àwọn òṣìṣẹ́ elétò ìlera nígbèkùn nígbà tán kùnà láti rí àwọn akẹ́kọ̀ọ́ kan kó nígbèkùn ní ìpínlẹ̀ ọ̀hún. Abbas tẹ̀síwájú wípé ìṣẹ̀lẹ̀ ìjínigbé àtàkógunjàlú nílẹ̀ yìí jẹ́ nǹkan tó kàn gbé ìgbésẹ̀ àkínṣe. Ó tún ké síṣẹ́ láàbò kẹ́rì pé wọ́n dóòlà ẹ̀mí àwọn èèyàn kúrò ní ìgbèkùn àwọn ajínigbé. Nínú ìròyìn mìíràn, ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin ilẹ̀ yìí ti pàṣẹ fún àjọ tó wà níjà ìdánwò ìgbaniwọlé sílé gíga nílẹ̀ yìí JAMB láti sanwó tó lé díẹ̀ ní tírílíọ̀nù 3.5 náírà sí àpò òṣùwọ̀n ìjọba àpapọ̀ ilẹ̀ yìí. Alága ìgbìmọ̀ tẹ́kọ̀tò lé lórí ọ̀rọ̀ owó ìlú Bámidélé Salam ló fohùn lédè níbi ìjókòó kan tó wáyé nílùú Àbújá tí wọ́n ti tanná wádìí ẹ̀sùn wípé àjọ JAMB ló kùnà láti kówó sílẹ̀ sí àpò ìjọba. Ó tẹ̀síwájú pé òfin ilẹ̀ yìí ti fi léde wípé kí àjọ JAMB sanwó ọ̀hún láàrin gbèdéke òní 30 ọjọ́. Salam tẹnumọ́ wípé ìgbésẹ̀ náà ló wà níbàámu pẹ̀lú òfin ilẹ̀ yìí. Ìgbìmọ̀ ọ̀hún tún kàn pa fún àjọ JAMB wípé wọ́n fún ní gbèdéke òní 30 ọjọ́ láti yọ̀ǹda owó ọ̀hún sí àpò ìjọba àpapọ̀ ilẹ̀ yìí. Ẹ rántí wípé àjọ kan ló gbé àjọ JAMB lọ síwájú ìgbìmọ̀ ọ̀hún ó ṣe kùnà láti kówó tó pa sílẹ̀ fún ìjọba àpapọ̀ ilẹ̀ yìí.
Wàyí o, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ajímẹ́fù ní ọgbà fásitì ilẹ̀ yìí ASUU lónìí òní wọ́n bẹ̀rẹ̀ ìfẹ̀hónúhàn látàrí bí wọ́n ṣe gbaṣẹ́ lọ́wọ́ àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ márùn-ún ní fásitì ìjọba ìpínlẹ̀ Èkó tó wà ní Ọ̀jọ́. Ìgbésẹ̀ náà ló wá fi léde nígbà tó jẹ́ wípé wọ́n ló ti gbéra sọ láti òwúrọ̀ ní aago 10. Nígbà tó ń fohùn léde, ẹgbẹ́ ASUU tí ẹkùn Òwèrè tẹnumọ́ pé àwọn olùkọ́ wọn gbaṣẹ́ lọ́wọ́ wọn lọ́nà tí ò bófin mu. Ẹ̀wẹ̀, wọ́n tẹ̀síwájú pé àwọn ọmọ ẹgbẹ́ ASUU òní wọ́n ń dẹ́rùbà ní ọgbà fásitì ti ìjọba ìpínlẹ̀ Kogi, ọgbà fásitì ìjọba ìpínlẹ̀ Ebonyi, ọgbà fásitì Ambrose Alli tó wà ní Poma ní ìpínlẹ̀ Edo àti ọgbà fásitì Chukwuemeka Odumegwu Ojukwu tó wà ní ìpínlẹ̀ Anambra, tó wà fásitì àpapọ̀ yìí tí wọ́n ti ń kọ́ nípa ìmọ̀ ẹ̀rọ tó wà nílùú Òwèrì ní ìpínlẹ̀ Imo. Iléeṣẹ́ ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ilẹ̀ yìí DSS ti ṣàlàyé ẹ̀sùn kan tó léde láti ọwọ́ àjọ kan tó ń pè fún àkóyawọ́ ní ìjọba nílẹ̀ yìí SERAP wípé àwọn òṣìṣẹ́ DSS ló ya bo iléeṣẹ́ rẹ̀ tó wà ní ìlú Àbújá àti ìlú Èkó. Ó tẹnumọ́ pé ìròyìn ọ̀hún ló jẹ́ òfégè tó sì lè ṣì àwọn èèyàn lọ́kàn. DSS nígbà tó ń fún un léde lórí ayélujára rẹ̀ lónìí tẹnumọ́ wípé àwọn òṣìṣẹ́ rẹ̀ méjì tí wọ́n gbébọn dání ó ní wọ́n lọ níbàámu pẹ̀lú òfin sí iléeṣẹ́ àjọ SERAP tó wà nílùú Àbújá fún ìwádìí. Ó tẹ̀síwájú pé àjọ SERAP tí wọ́n fẹ́ tọmọnìyàn nílẹ̀ yìí òní ó yí ọ̀rọ̀ ń padà tó sì fi léde wípé ìgbésẹ̀ ọ̀hún ló jẹ́ nǹkan tí kò bá òfin mu. DSS tẹnumọ́ wípé àwọn òṣìṣẹ́ ló ṣiṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ àti òfin nílẹ̀ yìí bá fún pé wọ́n yàbò iléeṣẹ́ àjọ SERAP. Wà tẹnumọ́ síkì sáwọn ọmọlẹ̀ yìí kan dágunlá sọ̀rọ̀ tó léde láti ọwọ́ àjọ SERAP pẹ̀lú àfikún àwọn ṣetán láti ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí ọmọlúàbí ní orílẹ̀-èdè yìí. Agbẹjọ́rò àgbà nílẹ̀ yìí tuntun jẹ́ mínísítà fún ọ̀rọ̀ ìdájọ́ Ọmọọba Lateef Fagbemi SAN ti ṣàlàyé wípé ẹni tó bá ti jẹ̀bi ìwà àjẹbánu oní kò lẹ́tọ̀ọ́ kíjọba ilẹ̀ yìí kò dáríjì. Ó tún ké sí àwọn òṣìṣẹ́ aláàbò kan rí i pé wọ́n parí ìwádìí wọn kó tó ránṣẹ́ pé ẹnikẹ́ni kó farahàn ní iwájú wọn. Fagbemi ló fún un léde níbi ètò kan tó wáyé ní ìlú Àbújá tí papọ̀ pẹ̀lú àwọn agbẹjọ́rò àgbà káàkiri gbogbo ìpínlẹ̀. Nígbà tó ń fún un léde, olùrànlọ́wọ́ pàtàkì fún mínísítà ọ̀hún lórí ọ̀rọ̀ ròyìn àti ìpolongo Kamarudeen Ogundele tẹnumọ́ Fagbemi nígbà tó ń sọ̀rọ̀ ké sí gbogbo àwọn tọ́rọ̀ kàn kan dágunlá sí àwọn irú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Ó sì ké sí wọn kan fún ìgbàlódé sọ̀já lójú náà láti dẹ́gun ìwà àjẹbánu nílẹ̀ yìí. Mínísítà ọ̀hún ló tún ké sí àwọn agbẹjọ́rò àgbà káàkiri ìpínlẹ̀ kí wọ́n má tẹ̀lé ìwà àìtọ́, pàápàá jùlọ láti gbè sẹ́yìn àwọn gómìnà wọn. Ẹgbẹ́ àwọn alágbàtà epo pẹntiró nílẹ̀ yìí IPMAN ti tẹnupọ́n ṣetán láti gbépo wọlé yìí wá láti ilé òkèèrè bí iléeṣẹ́ Dangote bá kùnà láti tà á tiẹ̀ ní ẹ̀dínwó. Ẹgbẹ́ alágbàtà ọ̀hún ló kànmínú wọ́n ṣe fẹsẹ̀ falẹ̀ lórí iye tí iléeṣẹ́ Dangote yóò ta epo pẹntiró fún àwọn ọmọ ilẹ̀ yìí. Ààrẹ àpapọ̀ ẹgbẹ́ IPMAN Abubakar Mangaji ló fohùn lédè. Ó tẹnumọ́ àkótá wàyí epo pẹntiró ló ní ó ti wọlé yìí wá ní owó tó lé díẹ̀ ní 1,000 náírà jálá kan. Ó tẹ̀síwájú pé Dangote tó bá tà á jù yìí lọ, wọ́n ṣetán láti máa kó epo wọlé yìí wá láti ilẹ̀ òkèrè. Mangari tẹnumọ́ wípé kan fàyè gba oríṣiríṣi àwọn nílẹ̀ yìí kan lè kó epo wọlé yìí wá lójú náà kí ojú ọjà ọ̀hún kó lè rọjú. Àjọ aláàbò ojú làlákànfin sọ̀rí NSCDC ẹ̀ka ti ìpínlẹ̀ Katsina ti ṣe ètò ìrónilágbára àdánilẹ́kọ̀ọ́ fún àwọn òṣìṣẹ́ rẹ̀ ọlọ́jọ́ 2 lórí ìgbésẹ̀ láti gbógun ti ìwà ọ̀daràn ní ojú òpó ayélujára. Nígbà tó ń sọ̀rọ̀, adarí ikọ̀ aláàbò ọ̀hún ẹ̀ka ti ìpínlẹ̀ Katsina Jamilu Ìdáhùnbáwá tẹnumọ́ pé ìgbésẹ̀ náà ní lójú náà láti rí i pé wọ́n gbé ìgbésẹ̀ àkẹ́ láti dáàbò àwọn ọmọlẹ̀ yìí ní ojú òpó ayélujára. Ẹni tí igbákejì ọ̀gá àgbà àjọ ọ̀hún Ibrahim Babanuma ṣojú fún tẹnumọ́kọ́ ṣetán láti ṣe ìrànwọ́ ńlá fún àjọ ọ̀hún lójú náà láti rí i pé wọ́n dáàbò bo àwọn ọmọ ilẹ̀ yìí.
Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ ni ẹ̀ ń gbọ́ láti ìkànnì Diamond 88.7 tó wà ní Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Lẹ́yìn ìsinmi ráńpẹ́ yìí, a lọ sí ìlú òkèrè níbi tí wọ́n ti rí òkú èèyàn kan tó jẹ́ èèkàn ẹgbẹ́ òṣèlú alátakò ní ilẹ̀ Tanzania. Lẹ́ẹ̀kan sí, a kí yín pé ẹ kú ìkàlẹ̀.
Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa, ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook, ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM, Diamond FM, shining supreme.
Oh boy, Bajaj Boxer get better wolf this September oh!
Hey, na be tori.
You fit get am for only 1,010,000 naira.
Omo, hey, this one na better oh.
Yes o, sharparly visit the dealer wey near you pass to enjoy am. Offer dey available while stock last.
Kára ó lè pé bá ara ríro kò sí mọ́, wọ́n ti lọ́ọ́ wá bí wọ́n sí. Kára ó lè pé bá mú rẹ̀ àtòrà dáadáa.
Kòkòkò lára ọ̀tá le. Gbéra ńlẹ̀ kó dìde. Kára ó lè pè ń ban. Àtọ̀ra wọ̀, àtúrà pẹ̀sẹ̀, àtúrà dáadáa. Kegun ó tò kegun ó nà. Kára ó yá gágá. Ara ń roni tẹ́lẹ̀ kò roni mọ́. Tẹ̀ bá ti fi kára ó lè pè ń ban ra, lẹ́sẹ̀kẹsẹ̀ ló ń ṣiṣẹ́ wọnú igun tó sì ń ṣe àtúntò rẹ̀. Òṣùbù yẹ̀kẹ́ fa párọ̀ tàbí fi ẹsẹ̀ dá. Fi kára ó lè pè ń ban wọ̀. Káì, ara rẹ̀ ó lè padà yakinlala. Action, action. Ó jẹ́ ara ríro tàbí ẹ̀yìn dídùn. Kára ó lè pè ń ban lọ́kọ̀ gbogbo wọn. Agbára pọ̀. Kára ó lè pè ń ban. Tuyil Pharmaceutical Industries Limited. Àwọn tó lórúkọ tó ṣe é gbẹ́kẹ̀lé níbi ká po oògùn òyìnbó ló ṣe é. Kára ó lè pè ń ban. Ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ pín ìrè patú òpèrè ta pàtà pọ́npọ́n. Kára ó lè pè ń ban. Ó kì í síbẹ̀.
Kára ó lè pé bá mú rẹ̀ àtòrà dáadáa.
Oh boy, Bajaj Boxer get better wolf this September oh!
Hey, na be tori.
You fit get am for only 1,010,000 naira.
Omo, hey, this one na better oh.
Yes o, sharparly visit the dealer wey near you pass to enjoy am. Offer dey available while stock last.
Ẹ káàbọ̀ padà, ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ ni ẹ̀ ń gbọ́ láti ìkànnì Diamond 88.7 tó wà ní Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Ìròyìn ọ̀hún tẹ̀síwájú láti ilẹ̀ òkèrè. Ìkan ẹgbẹ́ òṣèlú alátakò ní ilẹ̀ Tanzania, Chadema, tán ṣàlàyé pé ó di àwátì lọ́sẹ̀ kan sẹ́yìn, Ali Kibao, ó ní wọ́n ti rí òkú rẹ̀ rè. Wọ́n tẹnumọ́ wípé oríṣiríṣi àpá wọn lára rẹ̀ àti wípé ásíìdì òní wọ́n dà sí lójú. Ààrẹ ilẹ̀ ọ̀hún Samia Hassan ti bẹnu àtẹ́lu ìṣẹ̀lẹ̀ ọ̀hún ní ojú òpó ayélujára rẹ̀. Gẹ́gẹ́ bí adarí ẹgbẹ́ òṣèlú alátakò ní ilẹ̀ ọ̀hún Freeman Mbowe ṣe fi léde, ó tẹnumọ́ wípé Kibao ni wọ́n jí gbé nígbà tó kúrò ní olú-iléeṣẹ́ ẹgbẹ́ òṣèlú Chadema tó sì wà nínú ọkọ̀ akérò kan tó ń lọ láti àgbè Dar es Salaam lọ sí ìlú Tanga, tó yí pé wọn kò nígbèkùn. Mbowe ló ti pé wípé kí wọ́n gbégbé kalẹ̀ kò tẹ̀nà wádìí ikú èèkàn olóṣèlú ọ̀hún. Lábala ìròyìn eré ìdárayá, ọ̀rẹ́kùnrin tẹ́lẹ̀ rí fún ìdárayá ọmọ ilẹ̀ Uganda Rebecca Cheptegei ti dágbére fáyé lẹ́yìn ìgbà tó náà fara kááṣá nígbà tó da epo pẹntiró tó sì finá sí ara Rebecca Cheptegei. Ìkọlù ọ̀hún ló wáyé sí ẹni ọdún 33 ọ̀hún tó sì fa oríṣiríṣi awuyewuye ní ilẹ̀ Uganda. Lẹ́yìn ìfiléde láti ọwọ́ ìgbìmọ̀ tó ń rí sí eré ìdárayá Olympic ní ilẹ̀ ọ̀hún, Cheptegei ó ní wọ́n sin òkú rẹ̀ ní ọjọ́ 14 oṣù kẹsàn-án ní ẹgbẹ́lé mọ̀lẹ́bí rẹ̀ tó wà ní agbègbè ìlà oòrùn ilẹ̀ Uganda. Ìkọlù ọ̀hún ló wáyé nígbà tí ọmọ ológun ọ̀hún wà níkàlẹ̀ lẹ́yìn ìgbà tó ti ṣojú ilẹ̀ Uganda nínú ìdíje Olympics tí ìlú Paris gbàlejò rẹ̀. Tó èyí ni òpin ìròyìn ọ̀hún, àmọ́ ká tó máa lọ, ẹgbẹ́ àwọn kókó tá a mẹ́nubà fún yín lẹ́ẹ̀kan sí i. A kà fún yín pé abẹnugan ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin ilẹ̀ yìí Tajudeen Abbas bẹnu àtẹ́lu ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó wáyé ní ìpínlẹ̀ Kaduna. A kà á sétí gbọ̀nyìn wípé ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin ilẹ̀ yìí pàṣẹ fún àjọ JAMB kó sanwó tó tó bílíọ̀nù 3 padà sí àpò ìjọba àpapọ̀ ilẹ̀ yìí. A kà fún yín pé àjọ DSS fohùn lédè lórí ẹ̀sùn wípé wọ́n ya bo iléeṣẹ́ àjọ SERAP.
Àtúnkọ́ fún yín pé àwọn òṣìṣẹ́ ASUU ṣe ìfẹ̀hónúhàn látàrí dúkùlájà mọ́ àwọn òṣìṣẹ́ rẹ̀ ní fásitì kan ní àwọn ilẹ̀ yìí. Láti ilẹ̀ òkèrè, àkàṣẹ́tì gbọ̀nyìn wípé èèkàn ẹgbẹ́ òṣèlú alátakò ní ilẹ̀ Tanzania òníwọ́rọ́kù rẹ̀ lẹ́yìn ìgbà tó ti da ásíìdì sí lójú. Lákòótán, a kà fún yín pé ọ̀rẹ́kùnrin tẹ́lẹ̀ rí fún ìdárayá ọmọ ilẹ̀ Uganda Cheptegei òní ó dágbére fáyé ní ilé ìwòsàn. Ǹjẹ́ mọ̀ pé ní ọjọ́ òní ní ọdún 1939 òní adarí ilẹ̀ Canada nígbà náà Mackenzie King kéde wípé wọ́n ṣetán láti bẹ̀rẹ̀ ogun papọ̀ pẹ̀lú ilẹ̀ Germany. Tó èyí ni òpin ìròyìn ọ̀hún. Ẹ lè pè sí orí nọ́mbà yìí: 09160627526, 09160627526, fún ìròyìn tó bá ń lọ ní agbègbè yín. Nẹ́dú Okòrè ní olóòtú ìròyìn, Táíwò Adéyẹmí olóòtú tó kà á sí etí ìgbọ̀yìn. Ẹ ṣé gan tí ẹ̀ ń gbọ́ ìkànnì Diamond 88.7 tó wà ní Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Ẹ pàdé wa tó bá di aago 4 lónìí fún ìṣókí wa àti aago 5:30 lónìí fún ìròyìn àgbáyé wa láti ìkànnì Diamond 88.7 tó wà ní Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Lẹ́ẹ̀kan sí, akínyìn pé ẹ̀yà ṣẹ́ o.
Diamond la fẹ́ máa gbọ́. Diamond bàbá ni. Diamond ọba ni. Diamond bàbá ni. Diamond ọba ni. Níbi kákàròyìn bàbá ni. Káṣẹ́fẹ́ ọba ni. Kápolówó ọjà bàbá ni. Káṣe.